Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ṣàlàáfíà ní gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni ẹ ó ti wá ṣẹlẹ̀ báyìí. Láìpẹ́ ni mo jáde tán tí mo sọ̀rọ̀ lórí ọ̀gbẹ́ni tó jáde fún Very Dark Man, tó sọ oríṣiríṣi wípé kí Very Dark Man tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, tó sọ pé àwọn Fúlàní àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ní Benue ni o, pé ìtàwọn rọra ṣe ń Benue yẹn pé eré pa ni, pé nítorí pé àwọn Benue wọ́n ti tọ́jú àwọn lọ ní pé káwọn kúrò, páwọn àgbààgbà ilẹ̀ Benue wọ́n ní káwọn kúrò ní ìpínlẹ̀ wọn, tán fún wọn ní 14 days ultimatum ńgbà yẹn, tán dẹ̀ pa. Ó jáde tán ní wọ́n pa àwọn màálù àwọn náà, ètò ẹ̀ làwọn ṣe pa àwọn èèyàn bíi 200 táwọn dáná sun gbogbo wọn ní ìlú tó lọ́ba tó níjòyè. Ní báyìí àwọn èèyàn ti jáde o, àwọn èèyàn wá fi ṣeré mọ́. Wọ́n ní pé lọ́rọ̀ kan ṣá, nǹkan tí bọ̀bọ́ yìí ń try àti sọ ni wípé ó ń sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe wọ ìpínlẹ̀ Benue, bàbá gan ò tí ì délé ní eléyìí gbé fídíò tiẹ̀ jáde pé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kí èèyàn jáde báyìí kó pe rẹ̀ ó ní Fúlàní làwọn, pé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, pé kí Very Dark Man kó tọwọ́ ọmọ àbáṣọ, pé kò sí nǹkan tó kàn án, pé since tó yẹ pé àwọn Fúlàní tán ti lé àwọn tí àwọn ọmọ Benue tán ti lé àwọn kúrò ní ìlú wọn, pé àwọn dẹ̀ gbọ́dọ̀ pé ìtorí ẹ̀ làwọn ṣe dá sí area táwọn dá fún wọn, pé àwọn dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ní báyìí àwọn ọmọ ìlú tí wọ́n ti bẹ́ bọ́ta pé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọn ò bá tètè, tí wọn ò bá lọ gbé bọ̀bọ̀ yìí, pé ó ti wá, wọ́n ti wá fi wá yé gbogbo ọmọ ìlú pé kí gbogbo wa náà pé ká gbégi, ká gbébọn, ká gbàdá, ká protect ara wa, pé kò tiẹ̀ ní ìdí ká máa wẹ̀yìn mọ́. Tẹ bá gbọ́ nǹkan tí Very Dark Man sọ lẹ́yìn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó ti ní pé òun ò tiẹ̀ wá, pé òun ò fẹ́nu bò mọ́. Àsìkò tí wá tó báyìí kí àwọn èèyàn kí wọ́n defend ara wọn. Kò sí nǹkan tá à ń hide mọ́ ní since tó yẹ pé àwọn ìjọba tán ti ní pé àwọn náà àwọn ṣiṣẹ́ takuntakun, ṣùgbọ́n ó ti wá fi wá hàn wípé àwọn sójà nìkan wọn ò lè dá ṣe o, wọn ò lè dá wọn mú. Táwọn èèyàn bá dẹ̀ fẹ́ kú ní ikú ìyà, àwọn ìjọba gbọ́dọ̀ ró wọn ní agbára. Gbogbo àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Benue ń sìn pẹ̀lú bí gbogbo ẹ ṣe ń lọ, wọn àwọn gan ò sùn, wọ́n ti ṣetán, kò sẹ́ni tó ń sùn lóru mọ́. Ó ti wá dójú ẹ̀ báyìí, ó ti dójú ẹ̀ o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, àwa ti pariwo síta pé orílẹ̀-èdè Yorùbá yìí a gbọ́dọ̀ gbà á. Bó ṣe wá ń lọ báyìí o, Olóyè Sunday Igboho ó gbọ́dọ̀ wọ ilé padà bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, kò sí ṣeréṣeré mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ ìlú ti jáde tán báyìí, wọ́n ti ní kí wọ́n lọ gbé bọ̀bọ́ yìí o, pé àṣé àwọn ìjọba wọ́n ń tàn wá ni, pé gbogbo ẹ̀yin ọmọ ìlú, pé àwọn ìjọba ń tàn yín ni o. Bọ̀bọ́ yìí ti sọ ọ̀rọ̀ tó sọ yìí, ó ti fẹ́ pé ọjọ́ 2 báyìí àti ìgbọ̀pọ̀n ti lọ gbé o. Ṣùgbọ́n nítorí pé àwọn ọmọ Ìgbò àwọn ni wọ́n sọ̀rọ̀, bàbá ti jáde, àwọn ọlọ́pàá wọ́n á ti wá kàn, wọ́n á ti gbé jáde. Ṣùgbọ́n sìn àwọn Fúlàní, kí ló dé tó fi jẹ́ pé àwọn Fúlàní wọ́n lè ṣe bó ṣe wù wọ́n nílùú yẹn, kò dẹ̀ sí kankan tó máa ṣẹlẹ̀? Àwọn ọmọ ìlú ti pariwo síta báyìí pé wọ́n ti pé wọ́n pé kò nídìí kí anybody ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé ara nǹkan tá à ń sọ rèé. Ó ti wá dójú ẹ̀ wípé kó ní kálukú ká pín, because èmi ò wá understand tí àwọn Fúlàní máa jáde tán máa ní pé orí ilẹ̀ àwọn, pé kò sí anybody tó lè lé àwọn kúrò níbi tí àwọn bá wà. Sọ̀rọ̀ yẹn náà wá ń yé gbogbo yín báyìí, pé kò sí anybody tó lè lé àwọn kúrò, pé báwo ni àwọn Benue.
Àwọn ọmọ Benue máa ní pé káwọn àwọn fún àwọn ní 14 days káwọn fi kó ẹrù wọn, bí bẹ́ẹ̀ kọ́ ẹ pé ìdí táwọn fi padà wá rè ẹ. Ó dẹ̀ tún ó tún fi lélẹ̀, ó tẹnu mọ́ wípé pé ìpele kínní sí leléyìí o, pé part one ló lè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti rí fídíò yẹn, kò ń ṣe nǹkan tí ó tún wá jẹ́ tuntun mọ́ báyìí. So àwọn wo ló ní pé àwọn ò mọ àwọn tó ń ṣiṣẹ́ yẹn, àbí Chief of Defence Staff? Ṣé ẹ ti wá mọ ẹni tó ṣiṣẹ́ báyìí? Nítorí pé àwọn tó ń ṣiṣẹ́ yẹn ti wá jáde, wọ́n ti fojú wọn hàn. Lẹ́yìn tí àwa lọ check TikTok page bọ̀bọ́ yẹn, tẹ́ bá wo news tí mo ṣe kí n tó ṣe léyìí, mo post TikTok page ẹ̀ online. A rí i pé ó ti delete fídíò yẹn. Bọ̀bọ́ yẹn ó dàbí àwọn èèyàn wọn ti pè é pé, "Ah, ó ti kó bá wa o. Ta ló ní kó jáde? Ah, ó ti jẹ́ kó mọ̀ pa wà láṣiṣẹ́ yẹn." Ìwọ tó bá lọ síbẹ̀ sí, wọ́n ti delete ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá lọ sórí page Very Dark Man, ó yí wà ń bẹ̀ níbi tó ti ń halẹ̀ fún Very Dark Man pé kí Very Dark Man tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Ó tún jẹ́ kí Very Dark Man mọ̀ wípé pé àwọn Fúlàní ò kì í ṣe ìjọba tí Very Dark Man kàn lè sọ̀rọ̀ sí bó ṣe wù wọ́n, pé Fúlàní yàtọ̀ sí Very Dark Man. So lọ́wọ́ yìí, ó wá dàbí pé ó ti wá clear pé ìjọba méjì ló wà, ìjọba Fúlàní àti ìjọba Tinubu. Kò tí ì yé wa báyìí. Ẹ mọ̀ pé wọ́n ti kọ́kọ́ sọ̀rọ̀ yìí, wọ́n ti sọ jáde tẹ́lẹ̀ tán ní pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ igan pàápàá, pé Tinubu ò ṣe president àwọn, pé kò ṣe president àwọn Muslim, kò yé wa. Ìkan náà ni wọn ló jáde. Up till now, kò sí kan tán ṣe fún yẹn náà. Kí ti Benue tó wá ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin ọmọ Uromi, ẹ máa gbáradì nítorí àwọn ará bíi wọ́n ní plan. Ẹ má jẹ́ kí anybody tàn yín o. Wọ́n ní plan, kẹ́ máa gbáradì nítorí pé bí wọ́n ṣe ń lọ yìí, wọ́n fẹ́ fi opportunity yẹn, wọ́n fẹ́ palẹ̀ everywhere mọ́, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ yẹn ni. Gbogbo àná láti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá náà, tí àwọn agbésùnmọ̀mí, àwọn Fúlàní tán máa wọnú ilẹ̀, tán máa ní pé orí ilẹ̀ bàbá wọn làwọn wà nílùú Ìbàdàn. Wọ́n ní orí ilẹ̀ bàbá wọn ni àwọn wà. Eléyìí kò wá jẹ́ kó jẹ́ tuntun mọ́. Gbogbo ọmọ ìlú, Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Àwọn ọmọ Yorùbá tòótọ́, àwọn ọmọ Yorùbá àtàtà, wọ́n ti ní ẹjọ́ torí Ọlọ́run, ẹ máa bá wa máa pariwo ẹ̀ lọ. Wọ́n gbọ́dọ̀ máa gbọ́ lójoojúmọ́ ni pé àwọn ọmọ Yorùbá àìtí rẹ̀wẹ̀sì o, pé àwa ọmọ Yorùbá á sùn ẹ, pé orílẹ̀-èdè Yorùbá ìṣe àwa determined. Everybody ti wá gbọ́n báyìí. Àwa mọ bó ṣe fẹ́ ṣe 2027 election nítorí pé everybody ti gbọ́n báyìí. Orílẹ̀-èdè Yorùbá ni everybody wá ń dìbò fún o. Olóyè Sunday Igboho gbọ́dọ̀ padà wọlé nítorí pé àárí nǹkan tí tán ní olóyè Sunday Igboho ṣe. Olóyè Sunday Igboho pa èèyàn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa tẹnu mọ́, ẹ jẹ́ kán máa gbọ́ ojoojúmọ́ ní kẹ́ ẹ máa pariwo wọn síta. Wọ́n gbọ́dọ̀ dá olóyè Sunday Igboho padà sí ilẹ̀ bàbá ẹ̀ nítorí Ọlọ́run. Olóyè Sunday Igboho pa àwọn èèyàn, kò ṣe àṣemáṣe o, kò gbébọn. Peaceful protest ni a ṣe throughout pẹ̀lú olóyè Sunday Igboho. Síbẹ̀ wọ́n ní pé olóyè Sunday Igboho kò gbọ́dọ̀ wọnú Nàìjíríà mọ́. Kí ló dé? Ẹ̀yin ọmọ Yorùbá, ó yẹ kí gbogbo yẹn ti wá yé everybody pé kò sí kankan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Àwọn wo gangan ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí? Nítorí wípé àwọn kan ní pé ó ní nǹkan tán ní kí bàbá Tinubu sign kan tó wọbẹ̀ yẹn. Àwa mọ̀ nǹkan tán sign tó fi jẹ́ wípé kò sí anybody tó fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ ibẹ̀. Olóyè Sunday Igboho ṣe anything, kò pààyàn, kò ṣe kankan, kò halẹ̀ mọ́ anybody. Òótọ́ ọ̀rọ̀ ni wípé a ní right for self determination. Òun ni bàbá ń pariwo tán fi lé bàbá sí ẹ̀yìn odi. Ṣùgbọ́n àwọn Fúlàní, wọ́n ń gbójú wọn jáde, wọ́n halẹ̀ pé àwọn làwọn pa bí àwọn làwọn pa tọ̀hún. Kò sí kankan tó ṣẹlẹ̀ báyìí o, kò sí kankan tá a gbọ́ tó ń ṣẹlẹ̀ báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ó ti wá dójú ẹ̀ báyìí. Ẹ má gbà fún wọn. Yorùbá Nation òun ní ọ̀nà àbáyọ. Gbogbo àwọn ọmọ ìlú ti parí pé tí wọ́n bá ti lè rí bọ̀bọ̀ yìí, tí wọ́n bá ti lè gbé bọ̀bọ̀ yìí, ó fi wá yé wa wípé kí olúkálùkù ká jáde tán sí ọ̀rọ̀ ara wa, ká jà fún ẹ̀tọ́ ara wa, nítorí pé àwọn ìjọba wọn ready àti ṣe anything. Eléyìí ti wá clear báyìí. Yorùbá Nation òun ní ọ̀nà àbáyọ. Ìwọ tó bá yìí ní lọ́kàn pé òun dúró de 2027, Ọlọ́run, àfi kí Ọlọ́run ṣàánú ẹ̀, ká má sọ òdì ọ̀rọ̀.
Ẹ̀ka má sọ òdì ọ̀rọ̀. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni a ní rí jù báyìí lọ lórí ilé ẹ̀yin ọmọ wa. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá ní a má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.